Ìwọ ọmọ yóò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kó bẹ̀rù ara ẹ̀. Ẹ́ wàá dúró nǹkan tó ń pè kọ́sọ́mà dáadáa. Ẹ wọ́n ló ti rí ilé tó ń gbé kiri báyìí tó yọ Ọlọ́run.
Ó jẹ́ má tanra ẹ̀, ìwọ àti Bíọ́lá ò níbì kankan tẹ̀ ń lọ.
Kí lè rọ ọkàn ẹ sí wa?
Tó bá ti dọ̀la, màá pé ọ̀rẹ́ mi tó jẹ́ agent kò bẹ́ get ilé sí Lẹ́kì, màá dẹ̀ sanwó 5 years.
Ah, but Daddy, why?
Ó mọ̀ pé ara la mọ̀, a ò mọ̀nú. Ìwọ lè nífẹ̀ẹ́, but èmi mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ tìyẹ, kò lọ́fẹ̀ẹ́ rárá.
You tell someone else you love her and you try to touch me again. If you try that with me again, I will land you slap on your face.
Ó mess up. Ah, ọmọdé ni ẹ ni.
Ẹ ò better ẹnìkan, ò better ẹnìkan. Kí ló fi feel pé ò better ẹ?
Ó pariwo mọ́ mi.
Ṣé tó ṣe lẹ́wà tó yìí, tí bàbá ẹ̀ jẹ́ gbajúmọ̀ ní gbogbo ìlú yìí, ó yẹ kó máa fi ara ẹ bẹ́ ọkùnrin? O tún wá fi ara ẹ bẹ́ ọkùnrin, o tún wá ń fi ara ẹ bẹ́ ọkọ kejì ẹ. Kó tètè pé ràn àwa fine boy, sexy boy báyìí ló ń fi ara ẹ bẹ́ àìgbọ́, ó wá jẹ́ pé ọkọ twin sister ẹ, ojú gbà mí tì.
Tí o bá kọ̀ láti mú àṣẹ tèmi ṣẹ, èmi náà ò ní kọ̀ láti kọ̀ ẹ́ lọ́mọ.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bí kulé ò bá pa ni, tó dé ò lè pa ni o.